Òde Ìlárè má tòrò.
Òde Ìlárè má tòrò.
Ó ní bàbá lọ sílẹ̀ ńlẹ̀ yìí máa máa lọ, òun lọ sílẹ̀ yìí máa máa lọ. Ọ̀gẹ̀dẹ̀ pàgọ́ wájú, ọ̀gẹ̀dẹ̀ pàgọ́ wájú. Ibi tí ẹtí bá ti wà, ibi tí inú yòó ní dùn ni. Ẹ nígbà tó náà wọn fọ̀ sí wọn lóde Ìlárè, wọn náà wọn fọ́ bí wọn fẹ́ mú wọn fẹ́ wọn bá lé wọn.
Prince Ade Adefiye, chairman of all groups in Lagos State. Also the coordinator of Ìlànà Ọmọ Oòduà in Lagos State. A wà níbí lẹ́ni láti wá ṣèrántí àwọn ènìyàn wa tó ti sùn nínú struggle yìí. Ẹni tó kọ́kọ́ sùn ní Aríbọnyọ̀ nínú ìrìn àjò yìí. Even nínú mọ́tò mi ló kú sí lọ́jọ́ yẹn lọ. Nínú mọ́tò tèmi ló kú sí. Ìjọ yẹn náà la dẹ̀ lọ sí ká tó padà délé jọ yẹn, àrà ń wà nínú padà délé lọ́jọ́ yẹn. Bí ta a gbé lọ sí hospital ní olójẹ́ kó bí ta ti ń gbé lọ sí hospital. Àwọn àbúrò àmì àwọn meeting ni a fẹ́ ṣe meeting ní kíní yẹn dé sí. So from there, arọ́ṣẹ̀ agbéwọ̀ ní mọ́tò mi, gbé lọ sí hospital. Bí ta ti ń lọ hospital ló ti kú lójú ọ̀nà. Yàgbá tí ta máa gbé dé Ìkẹjà.
Ó yà mí náà lẹ́nu nígbà tó pé inú mọ́tò yìí.
Ẹ inú mọ́tò mi ló kú sí. Inú mọ́tò lórí struggle yìí ni, lórí struggle Yorùbá Nation yìí ló kú sí. So ọjọ́ ọ̀sẹ̀ ọ̀là pé Saturday or Sunday lọ́jọ́ yẹn lọ́hùn tí bá ṣe ìrántí. So ẹ àwa fún ìrántí gbogbo àwọn tó ti sùn nínú ìrìn àjò yìí. A gbàdúrà wípé kó Olúwa Ọlọ́run ọ̀gá ògo kó bá fọ̀run kẹ́ wọn, gbogbo nǹkan tí wọ́n fi sílẹ̀ kó má ṣe bàjẹ́. Nǹkan náà tó torí ẹ̀ kúlé lórí, Ọlọ́run gbà fún wa, kó ro tí àwọn tó ti sùn nínú wa àtàwọn tá a wà láyé, gbogbo struggle, gbogbo wàhálà wa kó má jà sásán, kí a gba orílẹ̀-èdè Yorùbá náà láyọ̀ àtàlàáfíà. Nígbà tá a bá dẹ̀ gbà, ká má fẹ́ nìkan kan wa ṣàwátì. So ọ̀rọ̀ mi ò jù báyìí lọ.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo ní ìbéèrè kan fún yín. Níbi tí orílẹ̀-èdè Nàìjíríà níbi tó dé dúró yìí, kí ni àmọ̀ràn tẹ́ ní fáwọn ọ̀dọ́ àti àwọn àgbàlagbà níbi tá a dé dúró yìí nípa insecurity and financial ramification?
Advice mi fún àtàgbà tọmọdé lórí ọ̀rọ̀, lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nísìnyí ni pé ká lọ túra mú. Àràbà túra mú, odò ń gbárèrè. Àwọn kan ló kàn lé ní láìkísì, wọ́n pa odidi ọba ìlú ní Èkìtì. Ọba ìlú méjì ló kú, ìkan escape. Àmọ́ bóyá yẹn, mo nígbàgbọ́ pé yẹn ní àjẹsára díẹ̀ tó jẹ́ kó escape, if not, tó náà bá lọ sí. So then àwọn ọmọ wọn kọ́ àwọn ọmọ kan, wọ́n béèrè 100 million báyìí pé kọ́ fún àwọn, but mo rọ àwa tó kù, àtàgbà tọmọdé, kí a lọ túra mú, torí ó máa dé level pé ó máa dé level tó máa di pé jà fúnra ẹ, ó máa dé level pé kó o jà fúnra ẹ, so that kó at least kó tẹ̀lé safeguard ìyàwó àtọmọ ẹ. Tó bá lè gbìjà ẹlòmíì, ó máa dé level bí tó ń bá lọ sí, gbìjà ara ẹ, kó gbìjà ilé ẹ. Tó bá ti lè gbìjà vicinity ẹ, tó bá ti lè gbìjà vicinity ẹ, ó tọ́ nìyẹn, because níbi tọ́rọ̀ ń lọ yìí, a gbọ́dọ̀ wòran. Àdúrà pé kọ́lọ́run ràn wá lọ́wọ́, kọ́lọ́run gbè wá ń jà, but káwa náà má sùn léra.
All right, thank you, sir.
Torí àmọ́ ẹni tó lè kàn lọ́la.
Koiki Media bring the world closer to your doorstep. Ẹ jọ̀ọ́, ṣé lè bá wa dárúkọ yín fáwọn aráalé?
Orúkọ mi ni Comrade Aláṣìṣe Adémọ́lá láti ìpínlẹ̀ Èkó yìí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé ẹ lè bá wa sọ nǹkan tá a wá ṣe níbí báyìí lónìí?
Wá fún ìrántí àwọn èèyàn wa, akọni wa tó ti sùn ní ilẹ̀ Yorùbá, pé àwọn akọni pé tí ìgbà tí a dé tájọ wà, in fact, àjọṣe sábà kan náà ni. Tó bá pè pé ó yá, ó yá náà ni. Tó bá ní ká lọ sí, ká lọ sí náà ni. Tó irú àwọn akọni bẹ́ẹ̀ ni à ń fẹ́.
Kí lẹ lè bá wa sọ nípa ikú wọn?
Ah, ikú wọn ṣe, in fact, ó dùn mí gidi gan, especially Àríbọyọ̀ àti ìyá ẹ̀ Yèlúfẹ̀. Yèlúfẹ̀ àjọ bẹ̀rẹ̀ ni àmọ́ ìfígọ̀ wa. In fact, àmì mo lè fẹ́ pé bóyá number 10 or number 5 nígbà yẹn náà tájọ bẹ̀rẹ̀. Wọ́n ó ti fi kú ṣàgbà, kú ṣàgbà. Àríbọyọ̀ lélẹ́yìí, tó bá ló yá anytime, tó bá ló yá anytime, tó bá ló yá, ó yá náà ni. Àríbọyọ̀, Èkó Ọ̀ṣun, àwọn bàbá yẹn máa ń tẹ̀lé ra wá ń gbà yẹn, ṣùgbọ́n ó ti fi kú ṣàgbà. Ọlọ́run bá dẹlẹ̀ fún gbogbo wọn. Káwá mọ̀ sọ àdògán tó yẹ pé wọ́n ká mọ́ bẹ̀rẹ̀ jọ yẹn lọ. Wẹ́ ṣe rí, ó dùn mí gidi gan tí máa ń kí máa sọ̀rọ̀, máa sunkún pẹ̀lú Ọlọ́run bá dẹlẹ̀ fún wọn.
So ẹ bá wa fi àdúrà ránṣẹ́ sáwọn òkú ọ̀run.
Ọlọ́run Elédùmarè bá dẹlẹ̀ fún wọn. Àwọn ẹbí tó fi sílẹ̀, Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú wọn. Àwa náà tá a ṣẹ́kù, àní sọ́kú báyìí. Lágbára Ọlọ́run, ibi tí wọn ò lérò, ibi tó bá ṣẹ́ dé, àwọn máa kọ́ṣá ibẹ̀.
Ilẹ̀ Yorùbá tá à ń sọ, a máa gbà lágbára Ọlọ́run. Ọlọ́run bá wa gbà. Ẹ ṣé gidi gan.
Thank you.
Koiki Media, bring the world closer to your doorstep.
Ẹ káàsán sir. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín.
Orúkọ tèmi ni Ewétókí Àyìnlá Ògúndélé, ọmọ bíbí ìlú Ṣakí, Yunusa.
Ẹ jọ̀ọ́, kí ló ń tí a wá ṣe ń bí lónìí?
Ohun tá a wá ṣe ń bí ni pé a wá ṣe àṣẹ̀yìndè fún gbogbo àwọn jagunjagun wa tí wọ́n ti lọ. A wá ṣe sàárà fún wọn, àtàwọn tó jábọ́ sójú ogun, àtàwọn tí àwọn location 419 tí wọ́n kọjú ìjà sí, tí wọ́n jábọ́ látọwọ́ wọn. A wá ṣe ìrántí wọn lénìí.
Ẹ jọ̀ọ́, nígbà tí ẹ̀ ń sọ pé jagunjagun, kí ni iṣẹ́ àwọn people yìí nígbà tí wọ́n wà láyé? Kí ni ohun tí wọ́n ń ṣe nínú struggle?
Inú ohun tó ń ṣe náà struggle yìí ni pé báwo ni ilẹ̀ Yorùbá wa bó ti fẹ́ ṣeé ṣe, báwo la ti fẹ́ gba ilẹ̀ Yorùbá wa. Inú ibi tí wọ́n bọ́ sí nìyẹn, tí wọ́n sì lọ́mọ láyé, wọ́n níyàwó láyé, wọ́n ní baba láyé. Àwa wá wò pé ẹni tó bá ti kú sí ipò títọ́, agbọ̀lọ̀ rántí rẹ̀. Ìdí nìyẹn tá a fi wà ń bí ilé ni tá a fi ń ṣe ìrántí gbogbo wọn.
Ẹ bá ṣàdúrà fún wọn. Ẹ bá ṣàdúrà fún wọn.
Ẹ bá fi àdúrà ránṣẹ́ sí.
Àwọn àìbìkan wọ́n wà, wọ́n sọ ọ̀rọ̀ kan, wọ́n ní kò sádùn àkókò mọ́, pé iṣẹ́ ọwọ́ rẹ̀ ni ó tọ̀ lẹ́yìn. Iṣẹ́ ọwọ́ wọn ti ń tọ̀ wọ́n lẹ́yìn already. Tí wọ́n yẹ pé iṣẹ́ wọn ò bá tọ̀ wọ́n lẹ́yìn ni, mo nígbàgbọ́ pé iná gbogbo àwa tá a wà ń bí ilé ni, ẹni tí ò rí wọn rí ọ wà ń bí yìí, ẹni tí ó fojú kẹ̀ wọ́n rí ọ wà ń bí ilé ni. Àwa wá dúpẹ́ pé wọ́n wà ń bí yìí. Àwa tá a wà ń bí yìí náà, wọ́n rà bí wọ́n lọ. Àwa tá a wà ń bí yìí náà, a rí wọn rí. Gbogbo wọn la kọ̀ sẹ́ńtà rírí náà, gbogbo wọn náà kọ̀ọ̀kan, gbogbo àtàbí, but àwọn ẹbí wọn wà lónìí, wọn ò rí wọn, but àwa ń rí wọn. Nípa àbáwọn rí wa, àwọn ò rí wọn mọ́ báyìí, wọ́n ti dẹni ìgbàgbé. Kí Ọlọ́run kó bu yẹ̀pẹ̀ rere sójú wọn. Gbogbo ẹbí tí wọ́n fi sílẹ̀ náà, kí ẹbí náà má bàjẹ́. Gbogbo àwa tí wọ́n fi sílẹ̀ náà, kí ohun tí wọ́n jà fún tí wọ́n fi kú, Ọlọ́run tó lọ́jọ́ òní kó bá wa gbà, Elédùmarè kó bá wa gbà lọ́wọ́ wọn. Gbogbo ẹni tí ó wá lóun fẹ́ dá wa dúró, Elédùmarè tó lọ́jọ́ òní, ìwọ lọ́ba tí dájọ́ fún ẹ̀dá, lọ́ba tí ń ṣe àṣẹ fún ẹ̀dá. Bàbá wa sọ̀rọ̀ kan, bàbá mi Májàfọ́sọ́lá, wọ́n sọ̀rọ̀ kan gbà kan kó tó di pé nkẹ́kẹ́ ṣẹlẹ̀ sí wọn. Wọ́n sọ wípé ibi táwọn ń lọ yìí, àwọn nígbàgbọ́ pé gbogbo ẹni tó bá ti lọ́wọ́ ń bẹ àti nǹkan tí ó bá fẹ́ kí ilẹ̀ Yorùbá kó lọ síwájú, nǹkan yóò ní sojú wọn. Àwa dẹ̀ ń rí àpẹẹrẹ rẹ̀ pé gbogbo àwọn tó ń lọ́wọ́ sí ká nǹkan yóò ní sojú wọn. Elédùmarè tó lọ́jọ́ òní ní sì ń dájọ́ nìyẹn lọ. Gbogbo àwọn tí àwọn kan bẹ tó yẹ pé sójú wọn ni aláyé fi lọ pẹ̀lú ògo Ọlọ́run, ìgbà tára yóò fi dé, Ọlọ́run sì mú wọn kó lè rí ilẹ̀. Àwa ń dúpẹ́ lọ́jọ́ òní. Gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn tí kíní yìí sojú rẹ̀ tọ́yẹ pọ́ lọ́wọ́lọ́wọ́ ń bẹ̀, àwọn ò ṣépè fún wọn o, àwọn ò sì ní ṣàdúrà fún wọn, ṣùgbọ́n ẹlẹ́dàá gbogbo ọmọ tí wọ́n fi sílẹ̀, àti ẹlẹ́dàá gbogbo ìyàwó tí wọ́n fi sílẹ̀, àti ẹlẹ́dàá gbogbo mọ̀lẹ́bí tí wọ́n fi sílẹ̀, àti ọjọ́ náà tí gbogbo àwọn yẹn rí tí wọ́n sunkún, tí gbogbo abiyamọ sunkún, Ọlọ́run tó lọ́jọ́ ni yóò ṣèdájọ́ wọn fún wọn. Àwọn ò lépè, àwọn ládùn àtàṣe fún wọn. Àwọn àfi àkókò yà fi ṣàdúrà fún bàbá wa Májàsọ́lá pé ìrántí wọn, ìrántí ìyá wọn tí wọ́n fẹ́ ṣe, tí wọ́n fẹ́ gbé ìyá wọn wọlé, tí wọ́n fẹ́ ṣe ọmọ lẹ́yìn ọ̀gá ìyá mi ní tí wọ́n fẹ́ ṣe. Èmi ń bẹ Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni kéèyàn tó bá ní ọjọ́ ní òní ṣeé ṣe. Àwọn àgbàlagbà wọn ní nígbó nígbó là gbóhùn sokoti, níjù níjù là gbóhùn jìròjìrò, apá alágbá kí lẹ́rù méjì láyé. Gbogbo ẹni tó bá ní kò ní ṣeé ṣe, àwọn tó ń wò ní dijọ́ náà báyìí. Wọ́n ní tẹ́kìtì ọ̀gẹ́ bá jì báyìí rẹ̀ ní jìnlé. Gbogbo ẹni tó bá lọ́jọ́ ní òní ṣeé ṣe, yóò fi wá sáyé báyìí, yóò máa gbọ̀bẹ̀ lọ́rùn ni. Wọ́n ní ọ̀kálálá bá ń bẹ lọ́nà tí kálálá, bíjèrè bá ń bẹ lọ́nà tí ń jò gerege, afẹ́fẹ́ òní fẹ́ kọ́mọ lọ́nà márìnà èèwọ̀ òrìṣà akábíríkótó lórúkọ tá à ń pè wọ́ká pèrègùn irúmọ̀lẹ́ afẹ́ni ní sẹ́ra bọ́jọ́ bá burú àràgà bọ́mọ tènìyàn mọ́lẹ̀. Gbogbo ẹni tó bá lọ́jọ́ yẹn òní ṣe é ṣe wọ́n ràgà wọ́n gbèmí báyìí. Ilé ọ̀gẹ́rẹ́ àkọ́kọ́ yẹn lákò àtẹnẹ tí ò sún ọ̀sẹ̀ yóò gbèmí báyìí. Láàlú ògiri òkú abẹ́ni wọ́n rẹ̀ bá àríra ẹbọra burúkú sí jẹ́lá tọ́pa ọ̀bẹ́lẹ́kùn sùkẹ́rọ̀ ọ̀bẹ́lẹ́kùn ẹlẹ́kùn sùkú láàrú yẹn sùn jẹ onímísùmí láàrú yẹn sùn fún òun lọ́la ajé lọ́dọ̀ gbogbo ajé tó kọjú dóńtọ̀ òun láàlú ògiri òkú yóò gbé kó lọ́dọ̀ rẹ̀ báyìí, yóò dára wá sọ́dọ̀ tí wà báyìí. Ògùn àwọn yẹn kẹ́ bí ọgbẹ́ ojúmọ̀dì kóríkò tìrú mímìnì ẹ òun ní lànà fún gbogbo sàmílùkún tí bẹ́ẹ̀ ló tùfẹ̀ yóò wá lànà ajé fún gbogbo àtàwọn bíi lónìí o. Àbàjẹ́ jàgbà, àfìlẹ̀ jàgbà, àfìmọ́tò jàgbà, àfòrè jàgbà báyìí. Ọmọ olókùn náà ìfọ̀kànbalẹ̀ gbogbo ibi tí ó ti rówó, òun kọ́ ní ìsìnkú, ọmọ Yorùbá ní ìsìnkú. Bẹ́ẹ̀ ni ìyá Yorùbá ni. Ọjọ́ náà kò ní dọjọ́ ẹkún fún gbogbo wa, kò ní dọjọ́ àbámọ̀ fún gbogbo wa. Ẹni bá ní ọjọ́ yóò ní ṣeéṣe fún bẹ́ẹ̀ ni ó sì máa dé bá.
Ẹ ṣe wọn Koiki Media, bring the world closer to your door.
Ẹ tí gbẹran kaná ni ẹ yẹ ká gbẹran kaná lẹ́gbẹ̀ẹ́ yẹn.
Koiki Media, bring the world closer to your doorstep. Bàbá wa, ẹ káàsán sà.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́ sà, ní àárín ìṣẹ́jú 2, ẹ kàn bá wa brief nípa àwọn tó dolóògbé yìí àti iṣẹ́ ribiribi tí wọ́n ṣe nínú struggle.
Àwọn tí à ń ṣèrántí wọn lẹ́nu, àwọn akọni ilẹ̀ Yorùbá ni, àwọn ọmọ Yorùbá àtàtà tí ó jẹ́ wípé wọ́n fi gbogbo ohun tí wọ́n ní pátápátá, Wọ́n fi sílẹ̀ fún orílẹ̀-èdè Yorùbá láti jà fún ilẹ̀ Yorùbá. Àpéjọpọ̀ wa ń bì lẹ́nìí, àpéjọpọ̀ àwọn ọmọ Yorùbá ni láti ṣèrántí àwọn olóògbé, láti ṣèrántí àwọn olóògbé, láti ṣèrántí àwọn akọni tí wọ́n fi ẹ̀mí wọn sílẹ̀ fún wa, tó fi gbogbo agbára wọn àti gbogbo nǹkan tó ní láti fi rí wípé ilẹ̀ Yorùbá dé ilẹ̀ olómìnira ní ìlú Nàìjíríà. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, èmi ni Ẹlẹ́kùn Èkó, èmi ni administrator Èkó, gbogbo Èkó pátápátá. Ní ìlú Èkó lénìí, à ń ṣe ìrántí àwọn wọ̀nyí, àwọn akọni wọ̀nyí, nítorí pé a mọ rírì wọn. Lénìí, àwa sọ wípé kí Ọlọ́run kó bá wa mú èèpẹ̀ búburú kúrò lójú wọn, kí Olúwa kó dá wọn sí, kó dá àwọn ọmọ tó fi sílẹ̀ sí, àwọn ọkọ aya gbogbo tó fi sílẹ̀, wọ́n bá wa dá wọn sí. Ní ìgbẹ̀yìn ọ̀rọ̀ pátápátá, kọ́lọ́run kó bá wa dá wọn láre. Àwa gbàdúrà ní àpapọ̀ lẹ́nu fún orílẹ̀-èdè Yorùbá fúnra rẹ̀ wípé Ọlọ́run á mú wa kúrò pẹ̀lú ìrọ̀rùn ní ìlú Nàìjíríà. A tún wá gbàdúrà fún bàbá wa Olóyè Sunday Ìgbòho wípé òkú ìyá ẹ̀ tí wọ́n fẹ́ ṣe yìí, òkú náà á padà wá mọ́ọ́rẹ́ o, á bá wa tì wọ́n lẹ́yìn, á máa dá wọn sí. Níjọ́ tá a ṣòkú náà, àwọn òòṣà, àwọn alálẹ̀ wa, wọ́n ó dìde, wọ́n tì wá lẹ́yìn, kò ní sí wàhálà, kò ní sí ìdààmú. A tún wá gbàdúrà ní wákàtí yìí fún gbogbo àwọn tó dúró pátápátá, látòrí bàbá wa Professor Banji Akíntóyè, tó fi dórí àwọn Kóìkì, tó fi dórí àwọn ọ̀pọ̀lọpọ̀ àgbààgbà.
Chief Sunday Adéyẹmọ Ìgbòho.
Òun náà là ń sọ̀rọ̀ lé lórí tó fi dórí gbogbo àwọn àgbààgbà pátápátá tí a lè dárúkọ wọn. À ń fi àsìkò yìí gbàdúrà fún ẹnì kọ̀ọ̀kan pé ààbò Ọlọ́run á dájú lórí wa. Gbogbo àwa tá à ń lọ sí ìlú Ìgbòho pátápátá, àkàrà kí kó mọ tiẹ̀ wọ epo báyìí kó má kó jáde. Gbogbo wa bá a ṣe lọ la ṣe máa dé, a ò ní pẹ̀dín, a ò ní pẹ̀dín o. Àṣìbọn àṣìta ìbọn ò ní bá ẹnì kankan nínú wa, ọfà ò ní bá ẹnì kankan o. Òkúta lọ ṣe náà.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín sir?
Orúkọ ti tèmi ni Olúwagbénga Ọládìméjì Akérèlé, aka Oracle of God.
Ẹ jọ̀ọ́, a wá síbí báyìí lẹ́nìí, wọ́n ní wọ́n ń ṣe ìrántí àwọn akọni ilẹ̀ Yorùbá tí wọ́n ti dolóògbé. Ẹ jọ̀ọ́, kí lẹ lè bá wa rí sọ sí i?
Ẹ a ní púpọ̀ láti sọ sí kọ́lọ́n kó dẹlẹ̀ fáwọn ẹni rẹ̀. Gẹ́gẹ́ bí àwọn àwòrán kan rí, àwọn akọni ilẹ̀ Yorùbá wọ́n sì kú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n bàbá bẹ́ẹ̀ látọ̀dọ̀ Aláàjì Àdògán, Yèyélúfẹ̀, Àríbọyọ̀, Sàké, ọ̀rẹ́ mi ni, kọ́lọ́n bá mi dẹlẹ̀ fún àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kókóró wọ́n pọ̀, kọ́lọ́n dẹlẹ̀ fún gbogbo wọn. Àwa tá wà láyé náà, a gbọ́dọ̀ ṣèrántí àwọn tó ti lọ, nítorí pé àṣẹlẹ̀ òun ni àbọ̀ wa bá. Ìwá sí ìbámi lẹ́nu Sunday Adéyẹmọ Ìgbòho ló ní kí n wá wo nǹkan tó ń ṣe. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé láti ẹ̀ ní ọkàn láti rántí wọn, ìfẹ́ la ní sí wọn. Gbogbo tó bá wà, kọ́lọ́ bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀. Nígbà tó wà láyé, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà, kọ́lọ́ dẹ̀lẹ̀ fún wọn.
Nǹkan tí mo fẹ́ béèrè ni wípé nípa ikú wọn, ṣé ó jẹ́ ohun ẹ̀dùn ọkàn ni àbó jẹ́ ohun tó dùn mọ́yàn nínú?
Ah, nígbà tí Àdògán, nígbà tó wá sílé Sunday, Chief Sunday Adéyẹmọ Ìgbòho, Àdògán àti Aláàjì Àfáì, àwọn ni wọ́n pa mọ́bẹ̀. Kò ń ṣe nǹkan tó dùn mọ́ wa nínú, torí akọni ni wọ́n. So kọ́lọ̀ ń dẹ̀lẹ̀ fún wọn, àdúrà wa nìyẹn. Gbogbo àwọn tó kù yà, àwọn akọni yìí, kò ń ṣe tá a bá rántí, ìbànújẹ́ ló máa ń jẹ́ fún wa, nítorí pé àwọn èèyàn gidi láàrin wa ló ti ń lọ yẹn.
So ẹ ṣé gan. Koiki Media, bring the world closer to your doorstep.
Ẹ káàsán bàbá. Ẹ jọ̀ọ́, ṣẹlẹ̀ bá wa dárúkọ yín fún wa.
Orúkọ tèmi ní Abdulateef, tẹ́gbọ̀n náà sí Èkó Ọ̀ṣun, Ọ̀ṣun Èkó.
The same birthday mate pẹ̀lú Chief Sunday Adéyẹmọ.
Kí ló ń ta wá ṣe nígbà yìí?
Ẹ wá rántí àwọn akọni wa tó ń ṣubú sójú ogun, àwọn èèyàn pàtàkì inú ayé, àwọn làwa rántí lè ní.
Kí lẹ lè bá wa sọ nípa ikú wọn?
Ah, ẹ wò, tí wọ́n ní ká máa sọ pa kú wọn, ilẹ̀ akún, ilẹ̀ akún o, because ṣẹlẹ̀ àwọn tẹ́ rí yìí, Wẹ́ kò sí bàbá ṣe pé kọ́lọ̀ bá pa iṣẹ́ wọn rẹ́, àwọn tó kù náà kọ́lọ̀ máa pa wá báyìí ká pẹ́ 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 pẹ́. Ọ̀gá wa Sunday Adéyẹmọ Ìgbòho ṣà, kọ́lọ̀ jẹ́ kó pẹ́ fún wa, àánú rẹ̀ ń jábọ́ lẹ́yìn wọn pẹ̀lú àwọn ìyá wa náà, àwọn ìyá wa bí ìyá Jagun Òṣèlú gbọ́dọ̀ kú, àwọn alájà, gbogbo wọn pẹ̀lú àwọn tájọ wà náà, àwọn OBJ, everybody tó bá lọ́ba mi kó tó ti gbogbo wa.
Ẹ jọ̀ọ́, nígbà tẹ́ gbọ́ wípé àwọn kú, báwo ló ṣe rí lára yín?
Ah, ẹ̀wọ̀n ó dàbí ìgbà jẹ́ pé dájọ́ ń sùn tájọ́ ń jí kó wá ló kọ̀ kó lẹ́gbẹ̀yàn ọmọdé máa lára, ó dùn wá gan. Kádà wa kádà máa fojú rí kú tó pa wọ́n gan ni. Ah, kò ní lọ o, kò ní lọ o, a máa bú sómi o, Ọlọ́run aṣáàdúpẹ́ fọlọ́run.
Ní ṣókí, ẹ bá wa fàdúrà ránṣẹ́ sáwọn òkú ọ̀run. Ẹ bá wa fàdúrà ránṣẹ́ sáwọn òkú ọ̀run ní ṣókí.
Lára àdúrà tó wá ṣe yìí, èyí tá a rántí ṣe àti tá a rántí ṣe, kọ́nà bá wa gbà, kọ́nà bá wa pa ìṣe wọn rẹ́. Àwa tó kù náà, kọ́nà máa kọjú pa wá báyìí. Nǹkan tí mo kàn sọ ní àdúrà náà nìyẹn. But ààrẹ ẹ bá gbọ́ tó wà ní ìṣẹ̀lẹ̀ pé kò ṣe eré. Àdúpẹ́ fọlọ́run, àwa tó kù náà, kọ́nà máa pa wá báyìí.
Ṣé. All right, thank you, sir. Koiki Media, bringing the world closer to you.